Ọ̀hún tẹ̀sí ní. Ayé àkọ́kọ́ ta kà òun ní Bísíwájú tó bá.
إن أحد من المشركين استجارك فأجره حتى يسمع كلام الله.
Ọlọ́run ní ìyànà Muhammad.
إن أحد من المشركين استجارك.
Ìjọba nìkan náà àwọn olùsẹ́gbọ́n nínú àwọn gbèbè rí.
استجارك.
Kò sí lọ́hùn, kò kírun, ẹlẹ́kọ̀ọ́ ní ìgbàlẹ́ alága. Ọwọ́ afẹ́ balẹ̀ ànábì yanjú. Ọfẹ́ ọ́sàkiri ànábì. Ọfẹ́ gbọ́ wà sí lọ́dọ̀ rẹ̀. Ọfẹ́ gbà màmá lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ọfẹ́ pọ̀ dòwò pọ̀. Ọlọ́run ní tó ọba nìkan ni wọ́n bẹ́ẹ̀.
فأجره.
Gbàdúrà bá ṣe.
حتى يسمع كلام الله.
Gbọ́ ọ̀rọ̀ àwọn náà. Títí tó jẹ́ nípa
حتى يسمع كلام الله.
Fọ̀kọ̀ fún àlẹ́ gbọ̀gbọ̀dọ̀ bá ti. Ẹbí sẹ́kọ̀ gbèdé. Àwọn tí láyé báyìí lọ́wọ́ wá dà wá pọ̀. Ẹ̀sìn dà wá pọ̀. Kíbúlà dà wá pọ̀. Iṣẹ́ dábàá tẹ̀mí ṣe yìí náà tó wá dà wá pọ̀. Wọ́n wá bí wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ lọ́wọ́. Ṣé wá ní wọ́n ní ìjọba dàbí pé àgbọ̀ya àgbọ̀ra wa nílé? Nílẹ̀ ọ̀tọ̀ ní àtìgbọ́ ọ̀tọ̀ọ̀tá. Bàbá àtọ́mọ́jẹ́ mi wọ́n lè mọ́ kọ́ra wọn yé. Ọkọ àtayájọ́ mi wọ́n lè mọ́ kọ́ra wọn yé. Ọmọ ìyá wọ́n lè mọ́ kọ́ra wọn yé. Ọ̀rẹ́ méjì wọ́n lè mọ́ kọ́ra wọn yé. Láti wo èyí wọlé èèyàn nu. Ẹ̀mí ìgbọ́dọ̀ ọba ní ìjọba ọba tó dáa. Bọ́ba padà wá yá yóò wá gbọ́dọ̀ wù yẹn yé yóò wá sí ju èyí tó bá bẹ̀ lọ. Àìgbọ́ra ẹni yé nú ẹ̀sìn kì í dọ̀tá. Tó bá rí ẹ̀fẹ́ ẹ̀gbọ́ra yé nínú ẹ̀sìn, àwọn Yorùbá níbi yè. Níjẹ́ wọ́n sì gbọ́ yé wọ́n jòkó tí wọ́n jọ sọ mi tẹ́ ẹ̀bá wa gbọ́ra yé nínú ẹ̀sìn. Tọ́lọ̀ wá lọ́wọ́ ara yọjọ yíra yín padà nínú ẹ̀sìn kò bí ọ̀tá láàrin yìí. Ọlọ́run nínú tí mo ṣe fúnra mẹ́ Muhammad sallallahu alaihi wasallam. Nínú tí mo ṣe fún ọ lórí, nínú kẹ́ẹ̀mí tí mo ṣe lórí rẹ̀. Wọ́n ní kẹ́gbẹ́ rẹ̀ ọ̀rọ̀ kò ṣe súnmọ́.
ولو كنت فظا غليظ القلب.
Ọlọ́run ní tó bá jẹ́ sí ọjọ́ kan ní ní.
لانفضوا من حولك.
Ọlọ́run ní owó tuntun bá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
فاعف عنهم.
Ọlọ́run ní tó bá kù sí nìkan kó ní wọ́n bẹ̀ fún wọn.
واستغفر لهم.
Èyí tó bá dàbí kọ́ mẹ́ta rẹ̀ tí Ọlọ́run ọba Ọlọ́run ní bá tọrọ àbẹ́rẹ́
وشاورهم في الأمر.
Ọlọ́run wá sí mọ̀nà ẹ wá bẹ̀rẹ̀ mọ̀ lára ẹ bá ti mọ̀ pẹ̀lú wọn.
فإذا عزمت فتوكل على الله.
Nítorí ẹ̀sìn kan wà ní. Ayẹyẹ kejì tá a kà. Òun ni pé lẹ́yìn àkùkọ ọ̀rọ̀ gbogbo ẹgbẹ́ bá ti sálámà pàdé yín.
لا ينهاكم. ولا تقولوا لمن ألقى إليكم السلام لست مؤمنا.
Ti gbé ọ̀là wá kí ọ nílé. Ọ̀nà ìlàkùnrin ń gbé wá kí wọn. Lòun ní màá láti kí ọba gbé orí ẹ̀. Ànábì lọ pa ọlọ́wọ́ pa àwọn náà.
ولا تقولوا
Orí ọjọ́ kan rẹ̀ ni. Gbogbo ẹni tó bá wọ́nà tó fi wá kí ọ nílé. Wọ́n náà sọ pé kì í ṣe mùmí ní máa wò. Ìfẹ́ sì kọ́ wa nù láti àwọn olùbáṣọ kéèké ṣe mùmí.
لا تقولوا لمن ألقى إليكم السلام لست مؤمنا.
Ọ̀rọ̀ náà bàbá àlejò àtàgbà nígbà tí wọ́n wọlé. Àbá wa òṣùwàṣì àwọn ló àwọn onílà ló ṣe. Òṣùwàṣì Yusuf Adépọ̀jù. Àkọ́kọ́ tó gbajúmọ̀ ní Adìyà. Akadi. Akadi. Bẹ́ẹ̀ ni Ìtàgbà Sàyídì Ṣítù. Àwọn méjèèjì wọ́n wọlé bá wa. Ó lè mọ̀ bá tẹ́ ẹ tó ta tẹ́ ẹ tó wọlé tó wá bá ní pé kí wọ́n wọlé o ẹgbẹ́ yìí o. Ó ní kápá mọ́sálásí. Mọ́sálásí yìí mú ọba ló ní kápá rẹ̀ o. Ọ̀ gbọ́dọ̀ bí ẹnì kẹ́kẹ́ ní wọ́n láti. Èmi ò ní kápá mọ́sálásí, Ọlọ́run ló ní kápá rẹ̀ Ọlọ́run. Bọ́ọ̀sì bẹ́ẹ̀ kẹ́kọ́ má wọlé Ọlọ́run. Á ọba jẹ́ màlìjẹ́ náà gbọ́dọ̀ lọ gbọ́dọ̀ wọlé gbọ́. Gbọ́dọ̀ wọ́n mọ́sálásí. Ọ̀rẹ́ tí Ọlọ́run, èèyàn pẹ́ parí ọ̀rẹ́ tí Ọlọ́run ní. Gbogbo tó ọba jẹ fà náà ni wọ́n pẹ̀lú ẹ̀dá. Bẹ́ẹ̀ bá fi wọlé bẹ́ẹ̀, ó yẹ kí n ṣàtúnṣe tí mo ṣe yìí. Ìnà àṣà náà gbà. Gbogbo bí wàá náà kù sọ̀rọ̀ forí wa. Ìyá náà kù sọ̀rọ̀ forí wa. Bàbá tó bí ẹ̀jẹ̀ wa Yusuf ọlọ́mọsá yá fún wa. Àwọn wa sáàtù wa màmá bàbá Ọlọ́run kò forí yìí. Ó forí jẹ́ ìkọ̀ọ̀kan. Ó pàṣẹ wa rẹ̀. Ó pàṣẹ wa rẹ̀. Jẹ́ Ìsìlámù wọn bàjẹ́. Ọlọ́run sàmànà wa. Ní tẹ̀lé ìmọ̀já. Àlùfáàní. Ọlọ́run kò kọ́ wọn láàrin àti aláti gbọ́ láwọn èèyàn púpọ̀. Ọ̀rọ̀ ti ní ìjà láyé láyé láyé. Wọ́n wá ẹ̀rọ ẹ̀yìn tí àdàdà láta lánàá tí Àdámù ní ẹnu ní sọ̀rọ̀ sọ tọ́ba ti sọ̀rọ̀ sọ tí wọ́n bá kó jẹ ẹ̀dá kan náà bínú. Èèyàn gbọ́dọ̀ sí i, èèyàn máa dà ní ẹ̀sìn mi. Lọ́yẹ̀ pé tọ́ba ní débi kàtà bá mú tó ní ẹ̀dá kan ìwọ́n ní ẹnu dáadáa. Wọ́n á dà ní ẹ̀sìn wọn tó wá ní. Èyí ti mọ̀. Àwọn àti sọ̀pẹ́ẹ̀tì òbí ìyá àkàtẹ́ wù mọ́. Tó àmọ́ àwọn aláàbò mi ní ìyá kánú ní wọ́n ṣe yìí, wọ́n sọ̀rọ̀ tó bá lọ ní, wọ́n sọ̀rọ̀ tó bá bá wa, wọ́n sọ àwọn náà mọ̀ sọ náà ní ibi ìtẹ́túgbọ́rọ̀ Ọlọ́run náà làwọn ló ti tún tó bá kù sí, tó bá kù sí Ọlọ́run sábà.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Bàbá bọ̀dá àbá.
Ọlọ́run àbá.
Àdá bí mo wà máa àbàbí.
Àbá ẹni ọlọ́run ẹ̀kọ́ ọmọ rọra.
Àdúrà àdúrà.
Àwọn ẹ̀fọ́ aládùúrà ẹ̀ máa tó máìkì fún wa.
Ọ̀rọ̀ tó fẹ́ sọ, mo fẹ́ gbé fún Dr. Ibrahim kọ́ bá sọ. Mo wá sálámù sí gbogbo wa nígbà yìí o. Inú mi dùn sí ṣéèkì wa o. Bí inú wọn náà ṣe dùn sí wa, Ọlọ́run tó bá wa yọ́nú sí wọn parí. Ọlọ́run ti yọ́nú sí wọn, Ọlọ́run tó gbé wọn sípò mú sí. Ọlọ́run ní jára tó wọn láéláé. Inú wa ń dùn sí wọn, inú wa ń dùn sí wọn, kọ́lọ́ má jára tó wọn láéláé. Mo lè kí ìyàwó náà, Ọlọ́run bá dúpẹ́ fún yàrá ìjà o. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Ọlọ́run bá dúpẹ́ fún gbogbo àwọn ọmọ yín pátá, Ọlọ́run bá fún ogun ọlálùbáríkà. Ọlọ́lá haúlá, ọlọ́lá quwwata illa billahi al-aliyyil azim. Dókítà Alifulani, ẹ̀yin náà wá ṣàdúrà, ẹ̀ má dùn mẹ́rẹ́rìn.